Facebook speakers that have over 10,000, 20,000 followers, tó bá ti ṣáná sí live chats, owó ti bẹ̀rẹ̀ sí ń read. Tẹ́ bá ti rí wọn tó ń ṣe show lọ́wọ́, tí advert ń run lórí show yẹn, tí ẹni yẹn ṣe tán, and these people come out not once, not two, not three, not four times, ẹ ti dáwó fún wọn already, ẹ ti wà lórí show wọn, ẹ ti contribute sí show wọn. Bẹ́ẹ̀ ṣe ń comment, tẹ́ ń like, tẹ́ ń love, tẹ́ ń share, ẹ ti tó contribute sórí show wọn. So them asking you for money is like they are now taking the piss. They are taking the piss. They are taking the piss. Ẹ má allow wọn mọ́, ẹ má fún wọn lówó mọ́, because ẹ rántí wípé ẹ̀yin náà lè wà ní position Mr. Owólabí lọ́la o. Tẹ́ bá dẹ̀ feed family kan lẹ́nìí, tẹ́ feed family, amen, Yẹmi Salau, tẹ́ feed family kan lẹ́nìí, ó lè jẹ́ wípé ẹni tó fẹ́ lọ di kidnapper lọ́la lẹ fún lóúnjẹ yẹn. Ẹ lè máa wò pé à, it's no, it's not my voice. I don't know. Let me increase the volume. It's the highest volume. No, it's the AC tí mo tàn. Ẹ lè máa wò pé kí ni £100 tèmi yìí fẹ́ ṣe, kí ni £50 tèmi yìí fẹ́ ṣe? Ó máa do a lot. £100 now is almost 80,000. Yes, no one knows tomorrow. £100 is 80,000. Ẹ pín 80,000 yẹn láàrin èèyàn mẹ́jọ. Ẹ jẹ́ ká kọ́ lọ sebẹ̀, kó jẹun. Ẹlòmíì náà àtúwá tún pín títì ẹ̀, ẹlòmíì náà àtúwá tún pín títì ẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ń pín owó yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ń pín owó yìí fáwọn èèyàn. Ẹ yé fáwọn speakers Facebook lówó mọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, don't give them any more money. Wọ́n á jà, wọ́n á ṣépè, wọ́n á ṣe oríṣiríṣi, wọ́n á kóra wọn sí court case, wọ́n á tún ní kẹ́ wá dáwó. Èyí náà tún lọ dáwó. Èmi ò dáwó court case fẹ́yàn kan rí o. Even èyí tí mo engineer gan, mi ìdá kọ́bọ̀ ń bẹ̀, mo kàn engineer ẹni. Èmi ò tiẹ̀ ń dárò owó yẹn ná. Èyí tẹ̀mí máa ń ṣe ni pé máa ń fáwọn èèyàn lówó directly ni. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ ibi tó land mi sí. Ẹ mọ̀ ibi tó land mi sí lẹ́nu yìí. Ẹ mọ̀ ibi tó land mi sí. So therefore, I don't give my money anymore to anybody. Mo fi ń ṣe empowerment, àti tí mo fún wọn lórí Facebook, àti tí mo fún family, gbogbo ẹ̀ mo tẹ́ bọ̀ náà. Tẹ́ bá rò pé mo pọ́nwó lórí Facebook, mo tẹ́ bọ̀. Tẹ́ bá fetí gbọ́ ti family mi wò ó, in fact, ìmí inú yín, ẹ̀ máa bá mi sunkún ni ibi tá wà lẹ́nìí, ibi tá wà lẹ́nìí. So therefore, I am not even coming here to tell you ebi ń pa àwọn, because nǹkan táwọn speakers kan sọ nìyẹn: ebi ń pa àwọn family yín Nàìjíríà, ẹ lọ fáwọn family. No, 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 mi ò rán yín sí family. Ẹ lọ mà, ẹ káàárọ̀, ẹ káàsán mà, mummy Adébímpé. Mi ò rán yín sí family kankan. Kí family lọ jókòó. Family ló gbé mi sọ Awolabi débi tó dé. A dẹ̀ ti gbọ́ so many. Ẹ lọ sórí Yèyé Kúdí, wọ́n á sọ fún yín. So many family members nsìn, wọ́n ń ṣekú pa àwọn family wọn. Ìlara nìyẹn, ìlara family. I'm so thirsty. Please come with me, let me go get a drink. Ìlara nìyẹn, ìlara nìyẹn. So I'm not sending you to any family member. Open up your platform. We all can do it. Tó o bá lè type, tó o bá gbóyìnbó tó máa fi type, ask somebody to do what? To type it for you. I want to empower people. I want to empower people. I want to open up my platform. I want to give people money. I want to give people money. I don't know how to type. I don't know how to type. But mo fẹ́ type pé kéèyàn 10 drop account wọn. Or kéèyàn ṣáà drop account wọn. Cooler tèmi nìyẹn, ẹ̀yin náà mọ ìyá olóúnjẹ ni mí o. I am constantly working. Ẹni kéèyàn kan bá yín type ẹ̀. What can £100, what can ₦10,000 do for you? Ẹ rí iye èèyàn tó máa drop account number wọn síbẹ̀. Ẹ pín, kẹlòmíì náà tún wá kó tún pín títí ẹ̀, kẹlòmíì náà tún wá kó tún pín títí ẹ̀. Ẹ everybody.
Keep sharing. Nigerian government, wọ́n ti disappoint everybody. Wọ́n ti bàlú jẹ́. Ebi ń pa àwọn èèyàn. Àwọn speakers tó yẹ kó lo ohùn wọn kó fi sọ̀rọ̀, kélé igbe, kélé igbe, kí tóun gbé, ká máa hammer every day. Bí ò bá tiẹ̀ work, bó bá máa work, àmọ́ kákọ́ ṣáà tiẹ̀ máa sọ irọ́ ni o. Owó ló ń tọrọ every day. Wọ́n dẹ̀ ń wà greedy. The more they get, the more they want. The more they get, the more they want. Ẹ jọ̀ọ́, ẹ hold on. Eh?
Hi.
Hello, hi. Can I have your iced tea, please?
Yeah, the peach iced tea.
Yeah, the large one.
The biggest we got to is medium.
That's fine. How much is that?
I need to check. 2 seconds.
That's fine. I'll just come round.
Okay.
I'm just thirsty. Facebook speaker wá sọ̀rọ̀ wọn di bámbíà ńlá. Wọ́n lọ kóra wọn sí wàhálà. Wọ́n wá ní kẹ́ máa dáwó. Ẹ̀yin náà ẹ̀ máa dáwó. Ẹ̀yin náà ẹ̀ máa dáwó. Ẹ má fún wọn lówó yín mọ́ o. Ẹ má fún wọn lówó yín mọ́. Ẹ bá wá fún mi, wò ó, máa wá fún yín yamayama. Ayẹ́kẹ́ sọ tẹnu yín tán. Ẹ̀ǹkan náà tí n bá jáde báyìí, máa fún yín jẹ ni. Máa fún yín jẹ. Ẹ má wá fún mi because mi ò wá fẹ́ anybody. Mi ò dẹ̀ dárúkọ yín. Mi ò dárúkọ anybody. And I have a right to talk about you because you have all talked about me at one point or the other on this social media. So nǹkan kí nǹkan tẹ bá tì síta, màá sọ̀rọ̀ lé lórí tó bá wù mí láti sọ̀rọ̀. Èyí tí ìbá wù mí, màá wò yín ràn, kò sí tó kàn mí. A máa fi yín ṣe fíìmù náà ni. Ibi tó bá wù yín ni kẹ́ bá ra yín fàdé. Wàhálà tí yín nìyẹn. Since ẹ ti ní ẹ̀fẹ́ nísìnyí, wàhálà tí yín nìyẹn. Bò tó bá ti di pé ẹ ti wá ń take the piss, ẹ ti ń take the piss, ẹ ti ń wà greedy, ah ah, kò dá náà, kò dá. Ẹ ń gbowó monetization, ẹ ń gbowó stars, ẹ ń ṣe business, ẹ tún wá ń tọrọ owó again. Anything tó bá ti wá ṣẹlẹ̀ ń sìn, ẹ wá ní ẹ wá o, ẹ máa wá gbowó pepper dem. Ẹ wá sọ livelihood àwọn èèyàn, ẹ sọ di joke. Owó eye service kọ́, owó pepper dem gang ló ń pè. Owó pepper dem ní. And if anybody is in any kind of issue, you have money. Ebe yìí lẹ ń fowó hàn wá lórí social media. Ẹ̀yin lẹ ń fowó hàn wá now. I have this, I have that, I have this, I have that. So anybody tẹ́ bá jẹ lówó, ẹni kó fún yín payment. Bẹ́ẹ̀ náà rí pé wọ́n ṣàrí pé problem dé ni. Ẹ tún mọ̀ wá sórí social media tún wá gbowó náà. Why? Why would you want to come and start collecting money again?
Hi.
Hi. That's fine. £3 fún iced tea, nice. Very mi sí nílé. Thank you very much. Is there sweeteners in it?
Sweeteners? No.
That's fine. It's okay. It's sweet enough. Thank you. Mo ti ra iced tea. Uh-uh. Ẹni kan fún yín time now, payment plan ní. Uh-uh. Ẹ̀yẹ̀ tó wá sórí social media, ẹ̀yẹ̀ tó wá ń tọ́, ẹ̀yẹ̀ tó wá ń gbowó. Wọ́n láwọn èèyàn ń kú Nàìjíríà, ebi ń pa àwọn èèyàn. Ebi ń pa àwọn èèyàn. Àwọn èèyàn ń suffer. Ẹ̀rẹ̀ wá ń fa àwọn èèyàn gbowó ń sọ lórí social media. Ní ò dá náà. Ẹ̀tún wá ń gba, ẹ̀tún wá ń gba, ẹ̀tún wá ń gba, ẹ̀tún wá ń gba, ẹ̀tún àá, kò dá náà. Kò dá. Ẹ ti jẹ́ kó ń jẹ yín jóná. It's not good o. But wàhálà tí yín tiẹ̀ nìyẹn. Àwọn tó ń fún yín lèmi bá lọ́rọ̀ láàárọ̀ yìí. Àwọn tó ń fún yín lèmi bá lọ́rọ̀. Stop giving them money. Hmm? Platform that is supposed to use for. Wọ́n nílò. Wọ́n nílò. I'm not fighting them. And if they come for me, eh? I have my mouth. Ah, màá bú wọn padà. Kò dẹ̀ sí ní tó fẹ́ fi bú mi. Gbogbo wọn ló lè bú ara. Màá bú wọn padà. Èyí tí máa lọ sórí Alexa, màá lọ sórí Alexa. Màá lọ béèrè question lọ́wọ́ Alexa. Màá fi bú. Èyí tí mi ò ní ìdí Alexa, màá lo ẹnu mi fún gbogbo wọn ló lè bú ara. In fact, àwọn èébú ara tó wà glaring táwọn èèyàn ò rántí láti fi bú wọn gan ni máa lò.
Èmi ò dẹ̀ ní bá yín